Ṣe báwọn daṣà yẹn, àṣà tí ó dá wà ní. Pé tọ́ba kírun tó máa kí tèmi ìbẹ̀rẹ̀ àṣẹ ta nínú à. Ọmọ gàrí dùn gan, kò ní ṣúgà rárá, ẹ̀fọ́ ìdùn gan, kò ní fi ṣó. Ẹ bá àwọn apọ̀mọ̀ òṣìnà pé bẹ́ẹ̀ o. Ọmọdé tó ní tóun bára gbà, ẹyẹlé lòun máa jẹ́. Orí ẹyẹlé ó sẹ́bọ̀n yìí o, kò ní jọ́ dàgbà, kò ní jọ́ mọ́rin jìnnà. Ọtí skibo la, ọtí skibo kúnlé, ó ní ìtumọ̀ o. Aṣọ tí ó ti gbó, ẹ̀wù tí ó ti ya, ọtí tán ti ṣí, ìgò tí ó ti fọ́, eyín tí ó ti yọ, ọ̀pá tí ó ti yẹ, ilé tán ti kọrin, àtẹlẹ tán ti